Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí n máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Àṣẹ.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo Ìjíròrò Òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Akọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.
Ta ló dàbí rẹ, Olúwa? Mo ní kò sẹ́ni bí rẹ, bàbá mi. Ta ló dàbí rẹ, Ọlọ́run nínú àwọn ọ̀run? Mẹ́bí kò sẹ́ni bí rẹ, kò sẹ́ni tó lè bá ọ figagbága. Arúgbó ọjọ́, àdàgbàmọ́ tẹ̀pá, àdàgbàmọ́ pàrọ̀ òye, ológo nínú ògo, ológo jùlọ. Mo ní ta ló dàbí rẹ, Olúayé, olùtọ́jú mi? Kò sẹ́ni bí rẹ, kò sẹ́ni tó jọ ọ́, kò sẹ́ni tá a tún rí lẹ́yìn rẹ. Ọlọ́run àwọn ọlọ́run, ọlọ́wọ́ mímọ́, oní ìwà mímọ́, olẹ́ẹ̀wà funfun. Ta ló dàbí rẹ, bàbá mi? Bàbá kà á látẹ̀ní títí dọ̀la, kò sẹ́ni tá a lè fi ọ́ wé. Bàbá mi, ṣáà mọ́ jọba lọ, n ó mọ̀ yìn ọ́ ni, n ó mọ̀ ṣe ọ́ lọ́ba ní lójoojúmọ́. Kábíyèsí Olódùmarè, ta ló dàbí rẹ? Ta ló dàbí ìwọ Ọlọ́run? Ìwọ Ọlọ́run tó gbé ògo kárí ògo, ológo dídán, ẹlẹ́wà mímọ́, ọlọ́wọ́ funfun, aláyà funfun, gbanigbani tí à ń sáyà, ọ̀rọ̀ ọmọ níṣẹ́ títún fàyàtì, ọ̀rọ̀ ọmọ níṣẹ́ títún bọ́mọ jíṣẹ́, ọ̀rọ̀ ọmọ níṣẹ́ títún sọ áńsà fọ́mọ. Ta la lè fi ọ́ wé ná? Ta ló dàbí ìwọ Ọlọ́run? Kò sí. Ní gbogbo àgbálá ayé yìí, mo ti wò ó lọ ṣálálu ṣálálu. Òun ló jẹ́ kí n mọ̀ fọn rere lóòrè ní pé kò mọ̀ sẹ́ni tí mo lè fi ọ́ wé. Ọlọ́run alààyè, arúgbó ọjọ́, àdàgbàmọ́ tẹ̀pá, àdàgbàmọ́ pàròyè. Bàbá mi tó dá gbogbo wa pátápátá, tẹ́nikẹ́ni ò sì dá. Mo ṣe kábíyèsí, mo gbé òṣùbà fún orúkọ rẹ. Gbogbo yín tẹ́ ti darapọ̀ mọ́ mi lóòrè ní, ẹ jẹ́ ká máa mọ̀ lókun àyà wa pé kò sẹ́ni dàbí Elédùmarè. Igbákejì Olódùmarè pàápàá ò sí. Aláàánú ni, olóore ọ̀fẹ́ ni. Òun náà la sì tún ń pè lẹ́rù jẹ̀jẹ̀. Gbogbo ara kìkì ògo, gbogbo ara kìkì iná. Ẹ wo, ẹ jẹ́ ká jọ máa gbé Ọlọ́run tó ga yìí, ká jọ máa gbé ga, nítorí kò sẹ́ni tó dàbí rẹ̀ nínú ayé yìí tàbí lẹ́yìn ayé yìí. Kí wọ́n máa fi yẹn náà kí fi kí yín káàbọ̀ sórí ètò ìjíròrò òwúrọ̀ lọ́jọ́ tèmi lórí Kaftan Television Yorùbá tìyín. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ Ayọ̀lúwa ṣeun fún mi, aláṣàkẹ́ tí ń gọ̀gọ̀ tí kọ́ mọ̀. Ṣé wá rẹ ti mọ̀ pé tí n bá ti dé ní gbogbo ọjọ́ pátápátá, èmi nìkan kọ́ ni mo máa ń dá wá. Èmi àti àwọn àlejò mi làjọ máa ń wá. Ṣé wá rí àlejò tá a jọ sọ̀rọ̀ léni, àwọn ti wà ń kalẹ̀, wọ́n ti wà ń digbí, wọ́n ti wà nínú ilé àgọ́dọ̀ wa ń bí báyìí. Ṣùgbọ́n tó bá tó àsìkò, ẹ máa rí ojú tiwọn. Ọ̀rọ̀ mọ̀ràn kékeré tí mo kó wá fún wa lóore ní tí mo máa fi ṣí wa létí. Ó ní màá pe àkórí ẹ̀ ní má gbọ́ ọ̀rọ̀ ẹ̀yìn. Má gbọ́ ọ̀rọ̀ ẹ̀yìn kó o wá máa mú un lò. Àwọn bàbá mi wọ́n máa ń sọ̀rọ̀ kan wá ní ọ̀rọ̀ ẹ̀yìn bí ò bá lé kan, yóò kúkú tún dín kan. Nǹkan tá a bá pè ní ọ̀rọ̀ ẹ̀yìn, jẹ́ n tí ẹ̀ kọ́kọ́ sọ fún ọ ná, béèyàn kan bá fẹ́ wá ṣòfófó kan fún ọ. Ah! Lágbájá máa sọ pé kinní kan, kó lè bá a dùn dáadáa, yóò fi kún un. Ohun tí lágbájá sọ, Èmi tí ẹ máa ń béèrè lọ́wọ́ àwọn èèyàn bọ́n bá dé wájú mi, bọ́n bá ní lágbájá sọ pé, èmi ó béèrè pé kí ni ìwọ wá fi dá lágbájá lóhùn nígbà tó sọ pé. Ọ̀pọ̀lọpọ̀ wa láti ti bí ọ̀rọ̀ ẹ̀yìn di ọ̀tá àwọn olóore wa. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà láti ti bí ọ̀rọ̀ ẹ̀yìn di ọ̀tá ẹni tó yẹ kó jẹ́ olóore fún wa, ẹni tó yẹ kó sún wa sókè, ẹni tó yẹ kí Ọlọ́run lò fún wa láti gbé wa jókòó sórí àga ọlá. Ṣùgbọ́n a ti gba èṣù àti Sátánì láàyè láti jẹ́ kí wọ́n fi ọ̀rọ̀ ẹ̀yìn yẹ irú ẹni bẹ́ẹ̀ kúrò nínú ayé wa. Wọ́n ní, "À, tó bá gbọ́ nǹkan tó sọ," èmi máa ń bèèrè, máa ní, nígbà tí ẹni yìí ń sọ, ṣéṣe ni ìwọ gbọ́wọ́ légún? Àbí ìwọ náà bá a sọ ńbẹ kó tó lè sọ ohun tó pọ̀ báyìí ẹjọ́ sọ ni. Má fi ọ̀rọ̀ ẹ̀yìn wùwà. Nípa ká máa fi ọ̀rọ̀ ẹ̀yìn wùwà, ó máa ń jẹ́ ká sọ àwọn ọ̀tá di ọ̀rẹ́, ká wá sọ olóore di ọ̀tá, ká sọ àwọn ẹni tó fẹ́ràn wa di ọ̀tá, á wá sọ àwọn ọ̀tá di ọ̀rẹ́. Tí àwọn èèyàn bá wá sọ ọ̀rọ̀ ẹ̀yìn fún ẹ, ìwọ ò ṣe pé ẹni tó ní lágbájá sọ pé, "Ah, àǹtí, mo dẹ̀ gbọ́ nǹkan báyìí báyìí báyìí, ó dẹ̀ dùn mí gan. Ah, ṣùgbọ́n mo ti sẹ́dẹ̀ yín o, wípé ẹ lè ṣe báyìí sọ̀rọ̀ nípa mi." Kó o wá gbọ́ èyí tó jẹ́ kúlẹ̀kúlẹ̀ òdodo gangan. Ṣùgbọ́n kàkà ká ṣe bẹ́ẹ̀, ìwọ fúnra rẹ ó wá mú àrùn kan dání. Ó wá di onítọ̀hún sínú. Inú wa máa bí oṣù. Ẹ́, ẹ sure pé wọ́n sọ nǹkan tó tó yẹn nípa mi. Ah, ó ga o. Àǹtí yẹn bí mo dẹ̀ ṣe like wọn tó. Bó ṣe like wọn tó, láti ìjọ́ yẹn wọ́n ti wá di ọ̀tá ẹ̀. Ọlọ́run gan ò fẹ́. Ẹ dákun, gbogbo atótónu mi lóòrè ni òun ni pé ẹ má jẹ́ ká máa fi ọ̀rọ̀ ẹ̀yìn ká máa fi wùwà. Nítorí àwọn bàbá mi wọ́n pé ọ̀rọ̀ ẹ̀yìn bí ò bá lékan yóò di. Orí ètò ìjíròrò òwúrọ̀ náà lẹ ṣe wà lórí Kaftan Television Yorùbá tiyín. Ẹ jẹ́ n dé òkè lọ́hùn kí n lè fi ẹsẹ̀ ràjò díẹ̀. Ẹ ò, nígbà tí bá fi padà dé, èmi àti àlejò mi pàtàkì, ọ̀kan lára àwọn ojú tí ẹ máa nífẹ̀ẹ́ láti rí náà ni. Ó dá mi lójú pé ẹ ní lọ síbi kankan. Ẹ kú kalẹ̀, mo ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín. Fún àǹfààní ẹ̀yin tí ẹ ṣe ń darapọ̀ mọ́ mi, mo sọ fún wa lẹ́ẹ̀kan pé orúkọ tèmi Ọlá Ọ̀nàbánjọ. Aya Olúwa ṣeun ńlá fún mi. Ṣé wá rí àlejò mi, ẹ̀hẹ́n, tí mo rè fi ijó gbé sórí ìjókòó. Àwọn náà tí wá wà ń kalẹ̀ báyìí, wọ́n ti wà ní digbí. Ẹ ní kí n bẹ́ ojú wọn, ẹ jẹ́ ń ṣí, ẹ jẹ́ ń ṣí, kí gbogbo wa kúkú rí. Wọ́n rẹwà o, àà, ó pọ̀, it's plenty. Ẹ káàbọ̀ sórí ètò, sister mi.
Ẹ káàárọ̀ gbogbo ará ilé o.
Wọ́n ní ẹ̀yin ará ilé ẹ káàárọ̀, ẹ ti rí pé wọ́n lè sọ̀rọ̀ tó pọ̀. Wọ́n rárá ń sọ̀rọ̀, wọ́n ṣẹ̀ṣẹ̀ dé láti Jamaica ni. Wọ́n ní ẹ káàárọ̀ gbẹ̀yìn ará ilé. Ẹ o, ẹ jẹ́ àṣẹ báyìí, àwọn ará ilé ti rí ojú yín pé ogun rege ó tún rẹwà. Ẹ bá mi ṣe àfihàn ara yín, orúkọ yín nìkan, ẹ bá mi sọ fún àwọn ará ilé.
From nothing, ó sọ mí di somebody.
Bẹ́ẹ̀ ni o.
From zero, mo máa wá di hero. From grass to grace ló fọ̀rọ̀ mi ṣe. Ọ̀rọ̀ ayé mi ó wá daríyànjiyàn. Èmi lẹni tó dá lọ́lá, ó fògo dé mi ládé. Owó go jáde nínú òfò ayé mi. Ọ̀rọ̀ mi dàbí àlá èyí tí Joseph lá. Olúfúnkẹ́, mo wá dúpẹ́ oore olóore àbùbù tán. Èmi lọmọ yín Olúfúnkẹ́ aya Adéjìmí tí gbogbo yín mọ̀ sí Ológo Dídán. Original ni Ológo Dídán.
Ó ga jù, Ológo Dídán. Wọ́n tẹ̀ tún ní original ni. Ó túmọ̀ sí pé àwọn fake ológo dídán wà. Kọ́lọ́ ṣàánú mi o. Ó ga jù lórí ètò lẹ́ni, mo tẹ̀rí ọwọ́ tẹ kọ́kọ́ jù wọlé yẹn pé, ah, from nothing, ó sọ mí di somebody. Èmi gan fẹ́ gbé ohùn yẹn, kò lọ. Chai, Ọlá.
Olúfúnkẹ́ Adéjìmí, tí gbogbo àgbáláyé mọ̀ sí Ológo Dídán, mi tí ì fẹ́ bẹ́ẹ̀ tẹ́lẹ̀ ni, ṣùgbọ́n bọ́n ṣe dín fúnra lára yín gan, ẹ ti mọ̀ pé ah, ah, àwọn ni o, àwọn ni ẹ, àwọn náà ni Ológo Dídán ẹ náà la máa jọ pé ara wa lórí ètò lẹ́ni.
Yes.
Sister Ológo Dídán, ẹ kú kalẹ̀ lẹ́ẹ̀kan sí mi. Ìtúnṣẹ̀ṣẹ̀ tún máa béèrè mọ́, ṣùgbọ́n ń tún béèrè. Mo fẹ́ sọ pé mi tún ṣẹ̀ṣẹ̀ tún fẹ́ máa béèrè mọ́ pé iṣẹ́ wo lẹ máa ń ṣe. A ti mọ̀ pé gbajúgbajà olórin ni yín, olórin ẹ̀mí, ṣùgbọ́n yóò tún ní àwọn iṣẹ́ míì tẹ́ tún máa ń ṣe lẹ́yìn iṣẹ́ orin ẹ̀mí. Bóyá kẹ́ bá wa nà gbogbo iṣẹ́ tẹ́ máa ń kúkú ṣe sáfẹ́fẹ́.
Business woman ni mí. Máa ń ta drinks, anything that has to do with drink stores. Then I'm a designer, fashion designer.
Fashion designer.
Yes.
Ẹ ti rí wọ́n pé kéèyàn ti ibi ìṣáná kó fi kíyèsí oògùn. Ṣé ẹ̀yin lẹ design tọrùn yín náà?
Pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run.
Wà ah ah, ó dẹ̀ kẹ́ ẹ ti wá design ẹyọ kan tí ó fi ti olóòtú ìjíròrò òwúrọ̀ bẹ́ẹ̀ ṣe ń bọ̀ yẹn. Ah, tẹ́ ṣe mi fẹ́ lè sọ pé kẹ́ ẹ bọ́ eléyìí lẹ̀, torí láti ìgbà tẹ́ ti dé ni mo ti ń wò pé ah ah, ó ga jù, ọmọ ló dùn tó yìí, kí n tó sọ pé aṣọ ló rẹwà báyìí.
Àbẹ́ẹ̀rí báyìí.
Ó dáa. Ṣé lẹ́yìn ká ṣe àgbẹ̀ aṣọ lóge àti ká ṣe kátàkárà, àwọn iṣẹ́ tẹ́ máa ń ṣe mọ́ iṣẹ́ orin ẹ̀mí náà nìyẹn. Ẹ jẹ́ á bẹ̀rẹ̀ báyìí, ká bẹ̀rẹ̀ láti ibi iṣẹ́ orin ẹ̀mí lọ́dọ̀ tìyín. Ẹ jẹ́ ń wò ó kí n sọ pé tí ẹ ti ń kọrin ẹ̀mí ó ti tó ọdún mélòó?
Ẹ ti mọ general story gbogbo olórin náà. General story gbogbo olórin náà tó bá bí wọ́n ní church làwọn ti bẹ̀rẹ̀. Àwọn míì á ní àti 4 years àti 5 years.
Ẹlòmíì ò pé inú oyún.
General story gbogbo wa náà ni, and it applies to everybody. But èèyàn tó dìídì bẹ̀rẹ̀ láti church, àmọ́ ìra wa, but everybody kàn máa sọ pé òun bẹ̀rẹ̀ láti church. Like I myself too, àá náà bẹ̀rẹ̀ láti church.
Láti ṣọ́ọ̀ṣì, láti ilé ìjọsìn.
But káà tó wá di pé àwa bẹ̀rẹ̀ sí í lọ káàkiri fún ara, 2007.
Ẹ dá dúró fúnra yín. 2007, ìyẹn náà ti ń lọ bí ọdún 15 báyìí. 2007 lénìí, ọdún 15 tẹ́ ti wà nídìí iṣẹ́ orin ẹ̀mí. Kí ni àpẹẹrẹ wo lẹ rí kó tó di pé ẹ dá dúró, tàbí kí ẹ sọ pé àpẹẹrẹ wo lẹ rí tẹ́ ẹ fi dá dúró?
Instruction náà ni, as a message from men of God tó máa give message pé iṣẹ́ tó, in fact, mo ń ṣiṣẹ́, I was working at Afribank. Láyé Afribank ńgbà yẹn.
Nígbà yẹn.
Ṣùgbọ́n message tá a gbà ni pé kì í ṣọ̀nà pé kí n fi iṣẹ́ yẹn lẹ̀. Mo fi lẹ̀, mo rò pé bí àwọn kan ní kí n kúrò iṣẹ́ yẹn. Wọ́n ní pé iṣẹ́ ìránṣẹ́, iṣẹ́ ìránṣẹ́. Mo tún lọ ṣe teacher. Wọ́n tún ní kì í ṣọ̀nà yẹn, pé àfi kí n lọ ṣiṣẹ́ orin gangan gangan lọ́nà mi. Èmi dẹ̀ ní kí n ṣe business, kára kátà, ká ṣe gbẹ̀ mọ́ salary.
Kai, kai.
Èmi ti wà use mọ́, mi ò ń dúró de anybody pé kọ́ máa fún mi ní mi ò like ẹ̀ rárá.
Pé kán fún wa ní nǹkan.
I work to get everything that I want, but wọ́n sọ pé àfi iṣẹ́ orin, pé iṣẹ́ ìránṣẹ́. Ah, it takes me time o kí n tó lè gbà, but a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, bí iná la wà yìí.
Iṣẹ́ Gbogbo ìgbà yẹn sì ń wò pé, ah, Baba God, mo má sì jẹ́ ń gbé call o. Mi ti ready àti pick up the call o.
Wọ́n máa ṣe flash bórí call gan, máa jẹ́ kó di miss call ni. Kí rí call báyìí, máa jẹ́ kó di miss call ni.
Kí ló dé? Ṣé ẹ ní bẹ́ẹ̀ náà lẹ nífẹ̀ẹ́ sí orin tó nígbà yẹn?
Nígbà yẹn, àwọn kì í ṣe bí ìsìn báwọn iṣẹ́ ìránṣẹ́ ìsìn ṣe rí. Tá bá wo bí iṣẹ́ ìránṣẹ́ ṣe rí ńgbà yẹn, what the pastor in your church they are passing through then, kò ní wù anybody láti gbàdúrà fún ọmọ ẹ̀ láti inú pé Ọlọ́run jẹ́ kó ọmọ mi di pastor. Kì í ṣe ìsìn tó yẹ pé bí èèyàn ṣe ń bínú ẹ̀jẹ̀ báyìí, gbọ́n àwọn ìyá báyìí gbọ́n ló ti ń gbàdúrà, ah, Ọlọ́run pé ọmọ mi. Ìmí nǹkan bí ò bá pé, máa jẹ́ kó máa yé ọmọ yẹn pé Ọlọ́run gbọ́dọ̀ pè é torí wọ́n mọ nǹkan tó wà ní ìgboro nísìnyí.
Ọlọ́run máa pè ẹ́ o. Wòlíì ni ẹ o, wọ́n ti máa sọ sí lẹ́nu.
But nígbà yẹn, even tó jẹ́ wòlíì, àmọ́ nǹkan tí àwọn ìtìlájẹ wa sọ fún wa, nǹkan táwa gan bá ṣe kéré, bá ṣe ń rí táyé wọn ṣe rí, àwọn ìlàkọjá wọn, kò sẹ́yìn tó máa wish.
Wọ́n ń là kọjá.
Everybody nígbà yẹn, everybody náà wish láti kàwé ni, but wọ́n fi sọ pé ó fẹ́ ṣiṣẹ́ ìránṣẹ́ báyìí, ó máa fárígá tán ni, torí ò ní fẹ́ jẹ̀yà, torí pé pastor church yín ń jẹ. Dàbí ìsìn, ẹ rí i pé olórin náà báyà ṣà ń pọ̀ ń ta nísìnyí gbàtà tí bó ṣe ń lọ.
Bẹ́ẹ̀ ni, everybody ti sí singer.
Church gan ò ní choir mọ́ báyìí.
Kò tiẹ̀ sí backup singer mọ́ gan.
Kò sí mọ́.
Gbogbo everybody lọ́lọ́run ti pè tán. Káì káì.
So k'Ọlọ́run ṣàánú wa.
Kọ́lọ́run kó máa ṣọ́ wa. Ẹ jẹ́ n bèrè báyìí, láti bí ọdún 15 sí èní tẹ́ ti wá ń ṣe iṣẹ́ yìí, tẹ́ ti mú iṣẹ́ orin ẹ̀mí Lọ́kùnkúndùn. Ẹ ti ní tó album mélòó?
Ah, pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run, àti ní tó album mẹ́rin.
Mẹ́rin.
Then presently nísìn, a fẹ́ launch méjì báyìí.
Ah, méjì papọ̀.
Yes, méjì papọ̀ la fẹ́ launch báyìí.
Mo tiẹ̀ tí inú mi tiẹ̀ tún gbọ́dọ̀ tún mọ̀ béèrè pé báwo lẹ ṣe ṣe wọ́n pé ojú láti mọ tó yónú.
Méjì méjèèjì papọ̀ because ó ti pọ̀ nílẹ̀. So àwọn ẹ̀dẹ̀ tí ń béèrè, àti ṣe ní Single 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 single, so àwọn ẹ̀dẹ̀ tí ń béèrè ẹ̀, they want to have it.
Orin ti pọ̀ nú ẹ̀.
So a ṣe wọ́n ká kàn release méjì yẹn papọ̀.
Méjì. Ṣé méjì yẹn two in one ló máa jẹ́, àbí ó máa papọ̀ sójú kan, àbí CD yẹn máa jẹ́ ọ̀tọ̀ọ̀tọ̀?
Ọ̀tọ̀ọ̀tọ̀ ní CD yẹn, Different title, different album ni.
Ó dáa.
Wọn ò papọ̀ rárá.
A máa sọ̀rọ̀ débẹ̀. Ẹ jẹ́ á kọ́kọ́ ṣe báyìí ná. Sister Fúnkẹ́ Ológo Dídán, olórin ẹ̀mí ni, gbajúgbajà ni, àti ìgbóhùn yín láti gbà ẹ ti dé. Ẹ kọ́kọ́ àti gbóhùn yín lóòótọ́, ẹ ti kí wa, ẹ tún jẹ́ ẹ tún jù kan sí ká tó lọ ilé agbára.
Èjìká tí kò jẹ́ ká ṣọ́bọ̀.
Hey,
Ọlọ́run, ìwọ lèjìká mi.
Bàbá mi.
Èjìká tí kò jẹ́ káṣọ mi ó bọ́.
Hey,
Ọlọ́run, ìwọ lèjìká mi.
Ìwọ ni o.
Ìwọ ni mo rí tí mo ní tí mo fi ń yan o.
Hey.
Ọlọ́run, ìwọ lèjìká mi. Àti ọlá aṣọ dúró, ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ èjìká.
Ó dúró. Ká bẹ́ẹ̀ ni, ká dúró.
Bí kò bá ṣe tèjìká, aṣọ ò lè dúró láé.
Yóò yẹ̀ bọ́lẹ̀.
Torí kí iṣu ó tó jiná, ó la iná kọjá.
Ó là o.
Kí wúrà ó tó máa dán, ó la iná kọjá. Ọpẹ́lọpẹ́ rẹ lórí ayé mi, lórí ayé yín.
Bẹ́ẹ̀ ni o.
Ọ̀tá ìbá wípé a ní ó ti tán.
Wọ́n á sọ̀rọ̀. Ee, wọ́n sọ, wọ́n sọ.
Ṣé mo pé ẹni tó fẹ́ ló yàn, ẹni tó yàn ló ṣe lógo.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Agbára mi, ipá mi àti àṣà mi ni. Tó bá ní tọ̀rọ̀ owó, mi ò lówó rárá.
Kábíyèsí.
Tó bá ní kí n mọ̀yàn ó, mi ò mẹ́ni kankan.
Bẹ́ẹ̀ ni o.
Ọ̀gbọ́n orí ńkọ́, mi ò lọ́gbọ́n lórí. Àtàpàtà erùpẹ̀ dìde ni mí, Ọlọ́run lèjìká tèmi. Ọlọ́run tá ń fara tì, ṣùgbọ́n tí ò fara tì ẹnikẹ́ni.
Bẹ́ẹ̀ ni o, star ni o, star straight.
Àṣírí ayé mi, Ẹ máa ṣeun.
Ẹ máa ṣe o. Èmi fẹ́ràn tí wọ́n á pé olórin ẹ̀mí ni mí. Ah! Táwọn sì ní yá bá tẹ̀sẹ̀ pé ẹ̀kọ́ line kan fún wa, wọ́n ti kọ́ bíi line 25. Kí ló dé, kí ló dé, kí ló dé? Ẹ kú iṣẹ́ takuntakun, Ọlọ́run á máa ràn yín lọ́wọ́. Ẹ jẹ́ dókè lọ́hùn náà, orin wo lẹ fẹ́ ká lọ wò nílé ká fi fẹsẹ̀ rájò nínú àwọn orin yín ni o?
A ní Tèmídire wà ń bẹ̀, Momore wà ń bẹ̀, The Lord Is My Portion wà ń bẹ̀.
Gbogbo ẹ̀ láṣì sọ lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Ògo ni, gbogbo ẹ̀.
Èwo lẹ́yìn wá fẹ́ nísìn ká lọ wò ná?
Ẹ kàn play Momore.
Ètò ń gbóná fẹlifẹli.
Momore ló wà ń ta recently.
Momore láti ọwọ́ Olúfúnkẹ́ Adéjìmí Ológo Dídán. A máa rí lórí YouTube, àbí?
Yes.
Ó dà. Àlejò mi, wọ́n ní ká lọ wo Momore láti ọwọ́ Olúfúnkẹ́ Adéjìmí Ológo Dídán, ká fi ẹsẹ̀ rajó ńlé. Tá a bá padà dé, ẹ sì máa gbọ́ wìrìwìrì lẹ́nu wa. Ẹ má ì tí lọ síbi kankan, á padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Ó ga jù lórí ètò olóore ni, ó ń gbóná ní as e dey hot fẹ́lí fẹ́lí fẹ́lí. Sister mi, àlejò mi pàtàkì, Sister Ológo Dídán, àwọn náà sì wà lórí ìkàlẹ̀, wọ́n wà ní digbí báyìí. Ah, wọ́n múra, àwọn múra, àwọn múra yín wá ní gbẹ̀yìn ara lé pátápátá. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí, ẹ kú kalẹ̀, ẹ rọra mà. À ń sọ̀rọ̀ lọ bí iṣẹ́ orin bó ṣe bẹ̀rẹ̀ lọ́dọ̀ yín kó tó di pé a lọ wo ìkan lára àwọn iṣẹ́ yín, ẹ̀hẹ́n, ní ilé agbára, pé kẹ́yìn gan kẹ́ tiẹ̀ fi sinmi díẹ̀, pé látìgbà tẹ́ ti dé o, ṣe là ń lọ yín fún àti ẹ̀jẹ̀ sinmi kankan. Ah, ẹ mọ́ bínú sí wa, ẹ mọ́ bínú, ẹ àtún gbọ́dọ̀ dúró wo àsìkò náà.
Bẹ́ẹ̀ni.
Àwòrán ẹlẹ́ẹ̀kejì ìyẹn jáde ní ọdún wo?
Ìyẹn jáde 2017.
2017. Ìyẹn náà ní track mélòó?
Ìyẹn náà ní track mẹ́rin.
Mẹ́rin.
Tèmídire.
Tèmídire.
Ògo Àtọ́lá.
Ògo Àtọ́lá.
Ògo ni Fọ́lọ́run.
Ògo ni Fọ́lọ́run.
Àti Praise Medley.
Àti Praise Medley. Praise Medley náà wà nínú ẹlẹ́ẹ̀kejì.
Ó dáa. Ẹlẹ́ẹ̀kẹta ńkọ́?
Ẹlẹ́kẹta ni a ní Just Praise medley nìyẹn. That's Unlimited Praise.
Unlimited Praise. Ẹlẹ́ẹ̀kẹrin ńkọ́?
Ẹlẹ́kẹrin lè
Ọdún wo lẹ gbé ẹlẹ́ẹ̀kẹta yẹn jáde?
That same 2017.
2017.
Ẹlẹ́ẹ̀kẹta yẹn náà jáde.
Ah ah. Anointing ṣàn ní ọdún 2017. Ẹlẹ́ẹ̀kẹrin ńkọ́?
Ẹlẹ́kẹrin, Èjìká.
Èjìká.
Tí mo feature Mega 99.
Ìyẹn jáde ní
2018.
2018. 2018. Ìyẹn jáde ní 2018. Kí ló dé tí àwo orin yín tó pẹ́ sí ìgbà tẹ́ ti mú iṣẹ́ orin lọ́kùnkúndùn? Ẹni ẹ ti mú iṣẹ́ orin lọ́kùnkúndùn láti 2007. Ẹ ṣẹ̀ gbé àwo orin alákọ̀ọ́kọ́ jáde ní 2015. Kí ni àwọn nǹkan tí ẹ bá pàdé láàárín yẹn tí ó fi pẹ́ tó bẹ́ẹ̀?
Ìrìnàjò yẹn lágbára.
Àbí ẹ sì ń sá ká, ẹ sì ń sá náà ni?
Kí bí mo ṣe ń sá tí mo fi lo language pé ìrìnàjò yẹn lágbára ni pé in a situation that you are in a church, church tẹ wà yẹn, ẹ ti devote time yẹn fún wọn. So ẹ lè mọ gbogbo orin tó yẹ kẹ́yìn fi ṣe album lè máa ń fún wọn. Ṣe pé wá di pé bí Ọlọ́run wá ní kẹ́ kọ́lọ́run wá ní ó yá kẹ́ tẹ̀síwájú, kọ́ máa fẹ́ release yín.
Wọ́n ti kọ́ ní Ọ̀rọ̀ rèé. Bẹ́ẹ̀ dẹ̀ rèé, àwọn náà wọ́n dẹ̀ ṣípá o.
Wọn wá fẹ́ release yín, so you need to face the battle first and listen to God kó tó di pé o máa go ahead pé o fẹ́ bẹ̀rẹ̀ sí máa release orin.
Àwọn bẹ́ẹ̀ ṣe bí gbogbo orin tọ́lọ́run fún yín yẹn tẹ́ ń kọ ní ṣọ́ọ̀ṣì yẹn, wọn ò nítorí ẹ̀ sọ pé Sister Fúnkẹ́ o, ó yá o, wá lọ ṣe ábọ́ọ̀mù o. Wọn kàn gan kan tún gbé olórin tó ṣe jọ̀ràn wá láti ìgboro.
Olóòtú, olóòtú, ẹ fẹ́ kí n sọ̀rọ̀.
Ó jẹ́ ẹ ṣe mọ̀ pé ibi tí èmi jókòó sí, ojoojúmọ́ ni mo máa ń rí àwọn oríṣiríṣi tí wọ́n bá ní wà pé, "Ah, kí ló dé, ṣogun láyé ni?"
Ẹ má gbà bí kan sọ fún mi pé orin tẹ́ rò pé ẹ fẹ́ lọ ṣe yẹn pé ó yẹ kí kó gbogbo church choir pátápátá. Ẹ̀yin lè máa fowó yín sanwó studio.
Kẹ́ kó wọn lọ.
Ẹ̀yin lẹ tún lórin.
Ẹ tún tẹ bá dẹ̀ tó rí yẹn bá jáde, wọ́n á tún ní kẹ́ kọ orúkọ ṣọ́ọ̀ṣì sí.
Church ló ní.
Kábíyèsí Ọlọ́run. Ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run, ẹ dákun, ẹ máa ṣàánú àwọn ọmọ olórin tí wọ́n bá wà ní abẹ́ yín láti ẹ̀ ti dìde, láti dìde. Ojoojúmọ́ ni mo máa ń sọ. Ẹ jẹ́ kí n kúrò ní apá ibẹ̀ yẹn. Láti bí ọdún mélòó kan tí ẹ ti wà nídìí iṣẹ́ orin yìí, iṣẹ́ orin ẹ̀mí, iṣẹ́ orin ẹ̀mí, a máa ń gbọ́ oríṣiríṣi, oríṣiríṣi nǹkan. Kí lẹ̀yin rò pé àwọn tẹ́yin tí bá pàdé bóyá bí àdojúkọ náà, ká sọ̀rọ̀ nípa yẹn?
Ìdojúkọ pọ̀ lóríṣiríṣi, mélòó la fẹ́ kà? Mélòó la fẹ́ kà? Ṣé in a situation tẹ máa dé ibì kan tẹ́yin gan mọ̀ pé èèyàn tí ẹ ń wò wájú ẹ mọ̀ pé nǹkan tẹ carry kò carry. Ṣé rí inú iṣẹ́ wa yìí, èèyàn tó mọ̀ pé wọ́n pè òun gangan mọ̀.
Bẹ́ẹ̀ni.
Èèyàn tó dẹ̀ ń lo ẹ̀bùn mọ̀.
Àwọn tó ń lo ẹ̀bùn mọ̀.
Wọ́n mọ̀. Fún ara wọn mọ̀ pé ẹ̀bùn ni àwọn ń lò.
Àwọn tó ń sì àwọn tó ń pa fọ́ọ̀mù náà
Àwọn tó dẹ̀ pé wọ́n lè dìídì pè, wọ́n mọra wọn. But wá rí pé ibi tí ayé tí wá dé nísìnyí nínú iṣẹ́ orin tá a wà yìí nísìnyí pé àwọn tó ń lo ẹ̀bùn yẹn gan wọ́n rọ́wọ́ mú ju àwọn tó dìídì ní pè lọ.
Àbẹ́rẹ́ Ọlọ́run. Bóyá ká pè wọ́n ní opportunist.
So these are the most challenges àtàwọn ìdojúkọ. Ẹ máa rí pé àwọn tí wọn ò ní pè, that they don't have much to deliver, àwọn gangan làwọn ayé embrace.
Àwọn ni, nígbà wọ́n kàn tán fẹ́.
So ìwọ tó yẹ pé o gbé nǹkan dání gan, wọn ò rí tiẹ̀
Ìwọ ò ní kan tán wọ́n fẹ́, ń tọ́lọ́run ní òkọ ni ìwọ mọ̀ kọ.
Because in the situation tó máa bí ẹ pé ta ni bàbá ẹ̀ tó bá dé bòmí, wọ́n máa bí ẹ pé ta ni bàbá ẹ̀ nínú iṣẹ́ tó ń ṣe yìí.
Ta la láfẹ̀yìntì?
Tó bá yẹ ti ní èèyàn, you are not, wọn ò lè fún ẹ láyè.
Wọ́n bá béèrè pé ta ni bàbá ẹ, wá pé, ah, prophet, doctor, evangelist.
Ó dàbí Story bọ̀dá kan tí mo gbọ́ tó débi kan tó rí iṣẹ́ tó ń bí pé ta ni bàbá ẹ̀ tó bá work iṣẹ́ tó ní à tó sọ surname, wọn ní surname ẹ̀ kọ́ làwọn ń bí ẹ. Ta ni bàbá ẹ̀ nínú company yìí? Ó ní àwọn ò mọ anybody, join gangan náà fún níwèé kó máa lọ.
Kó máa lọ.
So bó dẹ̀ ṣe rí inú ayé náà ló ṣe rí inú iṣẹ́ ìránṣẹ́ wa yìí.
Iṣẹ́ yìí wá rò pé ó yẹ kó wá rí bẹ́ẹ̀ nínú iṣẹ́ ìránṣẹ́, iṣẹ́ ìránṣẹ́ tá a fẹ́ fi jèrè ọkàn.
Ah. Nǹkan tí mi kàn fẹ́ sọ ni kí everybody kàn mọ nǹkan tí ó gbá mú.
tó gbà.
Tí èèyàn bá torí ìyẹn, èèyàn máa sọnù gan.
Máa sọ fún èèyàn, máa ní kò sí èèyàn tí ò lè sáré, but ibi tó ń sá lọ, kí ló mọ̀ pé ó máa bá ń bẹ̀? Ó ṣe dúró kó jẹ́ kí èèyàn tó mú ẹ dání kó mú ẹ rìn débi tó ń lọ.
Tó ń lọ. Torí tí wọ́n bá dojú ìjà kọ ẹ́, kẹ́ni tọ̀hún lè dúró wájú pé èmi ni mo rán iṣẹ́, èmi ni.
Á lè gbèjà ẹ́.
Ẹ já ṣe báyìí, ẹ ṣé ẹyọ kan wà nínú àwọn àdojúkọ tẹ́ ẹ ti bá pàdé tẹ́ kàn lè fi ṣe fún wa, tá a lè kẹ́kọ̀ọ́ nínú ẹ̀, tí àwọn tó ń bọ̀ lẹ́yìn tí wọ́n ń wo Fúnkẹ́ Ológo Dídán pé, "À, lọ́jọ́ kan èmi náà á dàbí sister yìí o, lọ́jọ́ kan èmi náà á débi tí sister yìí dé o," káwọn náà lè mọ̀ pé ẹ ti la irú ẹ̀ kọjá, kán má bàa padà.
Ó pọ̀, mélòó mo fẹ́
Ẹ mú ẹyọ kan bẹ̀ kẹ́ bá wa nà ọjọ́ báyìí báyìí, nǹkan báyìí báyìí ló ṣẹlẹ̀. Ah, ó sì lágbára gan. Mo délé gan, ó dàbí pé kí n má kọrin ẹ̀mí mọ́ ni.
Ọjọ́ tí a fẹ́ lọ minister ní Ìlaró. So a ti kúrò nílé pẹ̀lú àwọn boys mi. So ìgbà yẹn, Ọlọ́run tí ṣe mọ́tò tí à ń lò nísìnyí, mọ́tò tá a ṣe lò kéré díẹ̀, but bó ṣe kéré yẹn, à ń fi ìfẹ́ fi ṣe. Àwọn míì máa jókòó sínú boot.
Fi ń gùn.
A máa tẹ àwọn míì sínú boot mọ́tò, mo sọ fún yín.
Kábíyèsí Ọlọ́run.
Ká ṣáà fi lọ minister níbi tá à ń lọ. Ọjọ́ yẹn, we now left tó rán dúró àwọn kan nu wa tó ń tètè dé síbi tá a ti fẹ́ pàdé. So àwa kúrò nílé late, bá ṣe pàdé àwọn cultists nìyẹn.
Jesus Christ.
Níjọ́ tá à ń sọ yìí. So mọ́tò wa, táyà mọ́tò wa dẹ̀ wá jò. So àwa park síbi kan, àwa bá ṣe máa change táyà mọ́tò yẹn.
Olúwa o.
So ìkan nínú wọn, wọ́n gun bike àwọn mẹ́ta. So wọ́n ń bọ̀. So báwa ṣe bí tá a wà, wọ́n ṣàfẹ́ yíwọ́ bike, wọ́n fẹ́ fi gbọ́n. Mo ní, "Ah," mo ní, "Brother, tẹ́ bá tiẹ̀ máa ṣe ra yín léṣe, má ṣe àwa léṣe." Bọ́n ṣe bẹ́ sọ̀kalẹ̀, wọ́n ṣe yọ ìbọn nìyẹn.
Jésù mi o.
Wọ́n ta ló sọ̀rọ̀ nù wa, wọ́n ṣe bẹ̀rẹ̀ sí ń lé mi káàkiri nìyẹn.
Ah!
So lára àwọn boys mi, ìkan nínú wọn ṣe dúró tí wọ́n ní pé, "Ah, tẹ́ bá tiẹ̀ máa ṣe anything fọ́gà wa, gbogbo wa lẹ máa ṣe fún. Torí nǹkan tó ń sọ yẹn kò tí pọ̀, ẹ fẹ́ kọlù wa." Wọ́n ní tẹ́ bá tiẹ̀ máa ṣe ra yín léṣe, má ṣe àwa náà léṣe. Àwa tí ìkanra bí tá ń lọ, tí mọ́tò tó ṣe
Ọmọ Jésù làwa o.
Bọ̀bọ́ yẹn bá wa fà jọ tá a sọ yìí.
Kai kai.
Bọ̀bọ́ yẹn máa yọ ṣàmú kinní kan, wọ́n ti ṣe bí àwọn bíi bead báyìí, but mi ò, ó ṣàfihàn ìkan lára àwọn ọmọọṣẹ́ mi náà jọ yẹn. Ó fi nà wọ́n.
Jesus Christ.
Wọ́n á padà lọ síbi tá a ti fẹ́ lọ minister jọ yẹn, but ẹ̀mí kan mo kàn fi lọ jọ yẹn because ọmọ ọlọ́mọ, ọmọ yẹn gan tó ń fi nǹkan nà yẹn, mi ò lè ní kó tẹ̀lé wa lọ nítorí mi mọ nǹkan tó lè ṣẹlẹ̀.
Tó lè ṣẹlẹ̀.
So mo ní láti ní kí yẹn máa lọ ilé.
Ilé.
But ara ẹ̀kọ́ tí mo kọ́ ni one ni pé tó pé bí a bá pẹ́ kúrò nílé.
Bóyá ìtọ́jú yẹn lọ ìbá ṣẹlẹ̀ lọ́nà.
Bí ẹ bá ṣẹlẹ̀ lọ́nà. Àbí tó pé bí a bá pẹ́ kúrò nílé, bí táyà wa yẹn, ó lè má jò sí irú ibi tó jò sí yẹn. Ó yẹ pé títì ló máa jò sí. So sometimes àwa tá bá ti mọ̀ pé à ń lọ, oríṣiríṣi nǹkan ló lè ṣe.
Accident gidi.
Ọlọ́run máa ń fi nǹkan míì fi ṣe nǹkan míì fún èèyàn. Ó ní nǹkan tó Ọlọ́run fẹ́ ká kọ́ ńjọ́ yẹn. Ó fẹ́ ká mọ̀ wípé nǹkan wà pẹ̀lú wa ni.
Bẹ́ẹ̀ náà ló sọ, ó lè mí wà pẹ̀lú yín.
So ara àwọn nǹkan tí tá ti ó pọ̀, but ó lè
Tí ẹ ti bá pàdé, tẹ́ ẹ ti bá pàdé, ó pọ̀ rẹpẹtẹ. Dojúkọ. Ìyẹn gan tó kẹ́lòmíì pé mi ò ṣe iṣẹ́ orin mọ́, kí ló dé? Ah, ṣé ojoojúmọ́ náà la máa ma fi ẹ̀mí wa máa wéwu? Ah, nítorí pé a fẹ́ lọ kọrin ẹ̀mí. Ọlọ́run dákun, jẹ́ ká ní dialogue. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lọ títorí àdojúkọ kékeré bá Ọlọ́run ní dialogue pé ó mọ nǹkan, jẹ́ kí n lówó díẹ̀ sí i. Tí n bá lówó díẹ̀ sí i, a máa pick ẹ̀ up láti bẹ̀.
Ọ̀rọ̀ yẹn máa balance.
Mo máa ń béèrè láti fi ṣí àwọn tó ń bọ̀ létí, láti fi mọ̀ pé kò rọrùn láti tètè sáré dàbí ẹlòmíì. Á rí yín níbi tẹ́ tí ń kọrin bá ní, "À, sister yẹn last year ló bẹ̀rẹ̀ sí ní kọrin náà, mo mọ̀ náà, mo mọ̀ náà." Ẹ̀hẹ́n. Ọ̀rẹ́ last year kọ́ o, ó ti pọ́dún 15 o. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Ẹ jẹ́ ń ṣe báyìí. Ẹ ń sọ̀rọ̀ àwọn oníbejì kan, album tuntun méjì tí ẹ fẹ́ gbé síta. Ìgbà wo ni ẹ fẹ́ gbé síta?
On the 15th of this month.
15th of this month lẹ fẹ́ gbé síta. Kí ni àkórí àwọn album méjì yìí?
As in Momore yẹn, àti compile ẹ̀, àti one other new one, that is Àánú Yóò Sọ̀rọ̀.
Àánú Yóò Sọ̀rọ̀. Wow. Wow. Àwọn single mélòó ló ti wà níta nínú àwọn album yìí?
Tí Àánú Yóò Sọ̀rọ̀ yẹn, kò tí ì sí kankan tó wà níta nínú ẹ̀.
Kò tí ì sí kankan níta.
Then àwọn Momore yẹn, Momore, Afọbajẹ, He Reigns àti Mokio.
Èwo lẹ fẹ́ kọ fún wa nínú àwọn yẹn?
Ẹ sì máa kọ́kọ́ fún wa náà nínú Àánú Yóò Sọ̀rọ̀. Yóò á kọ́kọ́ bẹ̀ wọ́n pé ẹ dákun, ẹ̀yin oní copyright, ẹ mọ́ débi eléyìí bẹ́ẹ̀ bá fẹ́ gbé náà. Ẹ̀yin lẹ́wẹ́ ẹ kó lórí ó tó gbé bọ́tà báyẹn ti fà á.
Ọlọ́run ṣàánú wa ni o.
Ọlọ́run ṣàánú wa. Ọ̀yà, èwo ni ẹ fẹ́ kọ fún wa nínú àwọn yẹn ká tó lọ sílé agbára náà lẹ́ẹ̀kan sí?
Inú èwo ń bẹ̀? Inú èwo ń bẹ?
Nínú tí mo more.
Okay. Nínú tí mo mọ rẹ, Afọbajẹ.
Àfọbàjẹ́. Ó yá, ẹ jẹ́ agbá àfọbàjẹ́ ní ìṣẹ́jú kan.
Àtayébáyé, àtayébáyé, ìwọ nìkan ló wà, ìwọ nìkan ló ń jọba.
Bẹ́ẹ̀ ni o.
Gbogbo ọba ìyókù wọ́n jẹ lábẹ́ àṣẹ rẹ. Gbogbo ọba ìyókù wọ́n jẹ lẹ́yìn rẹ.
Lẹ́yìn ẹni o.
Ọba áńgẹ́lì, ọba ènìyàn, ìwọ ni gbogbo ayé ń bọ̀. Ọba òkè, ọba ilẹ̀, ìwọ nìkan là ń kí. Ọba tó dènìyàn láwòrán ara rẹ̀, máa jọba lọ.
Máa jọba lọ o.
Àkọ́kọ́ tètè délé ayé tó tẹ́tì rẹ̀ sínú ọ̀run. Ó fàyè ṣàpótí tìṣẹ́ lọ, máa ṣọlá rẹ̀ lọ.
Bàbá mi.
Ọba ìlú á máa bẹ, ọba ìletò á máa wà.
Bẹ́ẹ̀ni.
Ọba gbẹgbẹ ń bẹ, àti ọba orílẹ̀-èdè wa.
Wọ́n wà.
Kò sẹ́yìn tó dàbí rẹ̀, Pìtúpìtú òde ọ̀run.
Pínpín.
Ẹni tó dá ọ̀run tí kì í sùn rárá.
Kì í fojú kan o.
You are invisible, unsearchable God, supernatural God, the root of Jesse.
Bàbá mi o.
Ìwọ lolú ayé àti olú ọ̀run. Kò sí bómi ṣe lè tóbi tó, a máa ní olú omi.
Á ní, wọ́n ní.
Kò sí bí odò ṣe lè fẹ̀ tó, a máa ní olú odò.
Wọ́n máa ní àgbọ́bẹ̀. Wọ́n ní, wọ́n ní.
Kò sí bí ọ̀nà ṣe lè gùn tó, a máa ní olú ọ̀nà o. Ìwọ nìkan ló kọ́kọ́ dáyé tá a fi ń pè ọ́ lólú ayé.
Olúwayé, kábíyèsí ọba afọbajẹ àgbà ńlá. Èmi ṣe dànsákì forúkọ rẹ̀, ẹ kò ṣe, ẹ kò ṣe. More inspiration, more inspiration. Orin wo lẹ fẹ́ ká lọ wò nílé náà ká tún fi fẹsẹ̀ rajó nílé?
Ok, Tèmídire náà wà ńbẹ̀.
Tèmídire. Ó dá àlejò mi ní ká lọ wo Tèmídire láti ọwọ́ Olúfúnkẹ́ Adéjìmí Ológo Dídán, ká fi fẹsẹ̀ rajó nílé. Tá a bá padà dé, ká wá tẹ̀síwájú nínú gbogbo ọ̀rọ̀ tá à ń sọ. Ẹ kú kalẹ̀, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò Ìjíròrò Òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín. Ọlá Ọ̀nàbàjọ bẹ́ẹ̀ náà ni mò ń jẹ́, àti àlejò mi pàtàkì, ọ̀kan gbòógì lára àwọn gbajúgbajà olórin ẹ̀mí ilẹ̀ yìí tí Ọlọ́run ń gbà fún lọ́wọ́lọ́wọ́, tí ó sì máa gbà fún láí àti láíláí náà lájọ wà lórí ètò Olóore ni. Wọ́n sì wà ń kalẹ̀, wọ́n sì wà ń digbí. Sister mi, ẹ kú kalẹ̀, ẹ kú iṣẹ́, ẹ kú ohùn. Ọlọ́run ò kúkú ní fi ohùn yìí, kò ní fi dá wa lágara.
Àmín.
Aláṣẹ Ọlọ́run, torí inú ohùn yìí tá à ń ṣe náà, òun náà ni iṣẹ́ wà.
Bẹ́ẹ̀ni.
Àbí?
Bẹ́ẹ̀ni.
Kọ́lọ́run kó máa túbọ̀ dáàbò bo ohùn wa, kó máa foyin sí, kó máa fi iyọ̀ sí. Ẹ̀yin ń kọrin, àwa ń sọ̀rọ̀. Ohùn yìí náà la fi ń ṣe gbogbo ẹ̀. Wọ́n máa sọ bẹ́ẹ̀. Wọ́n sọ bẹ́ẹ̀.
Àwọn ọ̀gá, àwọn ọ̀gá.
Ẹni pé àbí ká ní pé. Ó dáa, ẹ ti rí bó ṣe ń lọ lórí ètò Olóore ni, torí pé mo mọ̀ pé ẹ̀yin gan ẹ̀ ń kó àlejò mi jẹ lóní rush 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 rush. Ká ní pé kò ń ṣe pé aṣọ ìpele gbà mí ní orí ètò mo ti ń sọ. Mi tí ẹ sọ lẹ́yìn ètò. Ó dáa, ẹ jẹ́ àfihàn sẹ́gbẹ̀ẹ́ kan náà. Ẹ ní ẹ máa ń ṣe fashion designer. Ibẹ̀ ni mo fẹ́ sáré sọ̀rọ̀ lọ ká tó padà sídìí iṣẹ́ orin, ká tó kásẹ̀ ètò ńlẹ̀ lẹ́ni. Kí lẹ ṣe tún bára yín nídìí à ń ṣe fashion designer tẹ́ fi wá mọ̀ ọ́n ṣe tó tó báyìí?
Elder sister mi, that's àǹtí mi àgbà.
Ẹ̀gbọ́n yín.
So iṣẹ́ táwọn ń ṣe nìyẹn, so ọ̀dọ̀ wọn dẹ̀ mo gbé dàgbà. Gbogbo tí mo fi kéré, ọ̀dọ̀ wọn mo gbé dàgbà. So àjọ máa ń lọ shop ibẹ̀, mo ti máa ń fojú wo wọ́n ṣe máa ń ṣe ńgbà yẹn. So díẹ̀ díẹ̀ ibẹ̀ mo ti ní interest, but interest tí mo ní kì í ṣe interest bí kémi fi ṣiṣẹ́ ṣe o.
Kẹ́ fi ṣiṣẹ́.
So àtọ́jú pé mo dẹ̀ tó wá bára mi nínú iṣẹ́ orin, mo rí pé iṣẹ́ orin náà ní ṣe pẹ̀lú fashion.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Iṣẹ́ orin ṣe wọ́n tó fẹ́ lọ sọ̀rọ̀ fún yàn, tó fẹ́ lọ sọ fún pé Jésù dára.
Ẹ gbọ́dọ̀ wo ta náà.
Báwo ló ṣe dára sí lọ́dọ̀ títí ẹ̀ gan ti gbúdọ̀ mọ̀.
Òun mo ṣe kọ́nu orin mi tí mo ṣe fẹ́ ṣe jáde yẹn, mo ní Olúwa dára sí mi, Olúwa dára sí mi, ní gbogbo ọ̀nà ló fi dára sí mi, mo rí àánú gbà. So tó bá ní pé Ọlọ́run dára, ìwọ gangan gangan tó sọ pé Ọlọ́run dára, jẹ́ ká kọ́kọ́ rí látara ẹ̀. Ẹni tó bá máa ránṣọ fẹ́yàn, tọrùn ẹ̀ la máa kọ́ wò.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
So ìdí tẹ́mi tí wàá fi wò pé kí fashion yìí, aṣọ abẹ́ sí ń couple àwọn aṣọ tiwa náà nìyẹn, couple ẹ̀, couple ẹ̀, pé okay, We need to look good.
Couple ẹ̀.
Tá a fẹ́ jáde, tá a bá fẹ́ káwọn èèyàn kọ́kọ́ gbọ́ nǹkan tá a fẹ́ sọ, bó ṣe bá kọ́kọ́ débẹ̀, bó ṣe kọ́kọ́ wọlé, àwọn èèyàn ti kọ́kọ́ wò, wọ́n fẹ́ máa wọ́n wà eager láti gbọ́ nǹkan tó fẹ́ sọ. Nǹkan tó fẹ́ sọ yẹn, wàá lè ráyè pass across. Gbà tó bá yẹ pé ó já gbogbo ẹ̀ mọ́ra wọn, orí ó yàtọ̀ sí etí, etí yàtọ̀ sí ẹsẹ̀, gbogbo ẹ̀ ṣàjẹ́ mọ́ra wọn.
Àkísà lèèyàn wọ̀.
A mọ̀ pé ìka yóò dọ́gba, pé agbára ò sí bó mọ́ sọ fún èèyàn pé ìgbà kan wà tójú ń pè mí náà, kàtàǹgbà yẹn, ah, wọ́n dá mi mọ̀ o.
Ẹsẹ̀ papọ̀. Kábíyèsí Ọlọ́run.
Èmi máa lọ bẹ̀ ni mo ti mọ bí màá ṣe mú mọ́ra wọn. Ẹ lè mọ̀ pé bẹ́ẹ̀ mo ti mú, because kò sí tí n bá déwájú yẹn ní mọ̀ bí màá ṣe package ara mi. Bí ìka ṣe rí, Ọlọ́run mọ ìdí tó fi dá náà tí ò fi dọ́gba.
Tí ò fi dọ́gba.
Tẹ́ fẹ́ mú nǹkan, ẹ̀yin ẹ̀ náà báyìí kẹ́ ní pẹ́fẹ́ ṣó máa ṣe mú, ẹ máa ṣe báyìí, bá ṣe ṣe báyìí, gbogbo ìka yẹn máa papọ̀.
Bẹ́ẹ̀ni.
Tẹ́ bá lè fẹ́ mú nǹkan, tẹ́ bá ti nà báyìí, Papọ̀, máa wá dọ́gba.
Ó ti máa wá dọ́gba.
So Ọlọ́run mọ ìdí tó fi ṣe bẹ́ẹ̀ yẹn, pé nǹkan kan wà tó máa jẹ́ kí gbogbo yín dọ́gba.
Ọ̀rọ̀ rèé.
Ó wọṣọ, mo wọṣọ. Ṣé tó fìpò fún yẹn, tí yan kejì tó wò pé kò fún yẹn, lọ́dọ̀ àwọn èèyàn kan ló dájú. Bó bá ṣe Bó bá ṣe ní sense of packaging yourself ní in your level, má kọjá yẹ.
Torí taste.
So ìgbà tó ti pa tí wàá wà níṣẹ́ mo pé before you go to the stage, kó fẹ́ bá àwọn èèyàn sọ̀rọ̀, gbogbo nǹkan yìí náà ní ṣe.
Bẹ́ẹ̀ni, ó Mọ́ ara
ó ní ṣe. Ọlọ́run dára, Ọlọ́run dára, jẹ́ ká rí látọ̀dọ̀ ẹ̀ pé ó dára.
Ó dára. Ẹlòmíì gan á sọ pé, "Ah, kí náà kọ Kí náà tó pọ̀ yìí?"
Kí ló rú sí?
Ìwọ tó fẹ́ sọ pé ẹ gbé ọwọ́ yín méjèèjì sókè, tó jẹ́ pé ọwọ́ tí yín gan tẹ́ ẹ gbé sókè, kò sí nǹkan kan tí tó bá dé, àbí gbogbo ẹ̀ ṣìyàn ní aká.
Sókè. Tẹ́ gbọ́.
Ẹ dákun, ẹ má jà gbọ́ ọwọ́ wa méjèèjì sókè. Èmi tẹ̀ tí rí ọ̀rọ̀ mú, mo rí ẹ̀kọ́ nínú nǹkan tẹ́ ẹ sọ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, òun ló máa mú mi béèrè ìbéèrè ẹ̀ lọ sí abala tá a máa lọ lẹ́yìn ọ̀rọ̀ yìí, ni pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọn kì í mọ̀ pé kò kí ń ṣe kò dìgbà téèyàn bá wọ nǹkan tó lówó ńlá rẹpẹtẹ kó tó di pé àwọn èèyàn máa lè wọ̀ ẹ́ ní àwòpadà sẹ́yìn. Gẹ́gẹ́ bí nǹkan tẹ́ ẹ sọ pé ó jẹ́ kàtàǹgbá ní agbára tiẹ̀ sì ká tó pọ̀, kó look neat.
Lọ́bẹ̀. Ah, ní kàtàǹgbà yẹn gan, class by class tún ni.
Bẹ́ẹ̀ ni, kó look neat.
Wàá rí tó Skirt 200, 100, ₦100. Bó bá ṣe ní, bó bá ṣe mọ̀, bó ṣe lè dress, nǹkan tó fẹ́ ṣe tó dẹ̀ look good.
manage kó dẹ̀ look good.
With time, God will upgrade you too.
Ọ̀rọ̀ rèé.
Díẹ̀ ní Ọlọ́run máa ń tíyàn bá ti jọ̀wọ́ ara ẹ̀ fún Ọlọ́run, fún ara ẹ̀ lá máa sún ẹ síwájú, á máa gbé.
Ọ̀rọ̀ rèé. Ṣé mọ̀ yí pé ó possible kí àwọn èèyàn kan wà kán wọ nǹkan tó lówó ńlá, kẹ̀dẹ̀ má ẹ̀ ṣe kó má ní ìtumọ̀, kẹ má lè wò wọ́n lẹ́ẹ̀mejì?
Kó má ní Kó má ní
Eléyìí tó túmọ̀ sí pé appearance wa náà ó ṣe pàtàkì nínú gbogbo iṣẹ́ tá a bá ń ṣe. Kò tí ẹ̀ ń ṣe olórin ẹ̀mí nìkan. Ọ̀rọ̀ ní àlejò mi ń jù sí afẹ́fẹ́ lóore ni. Ẹ jẹ́ ká máa mú sọ́wọ́ tó ẹ̀yin tẹ́ ẹ̀ bá wó ẹ̀, tẹ́ ẹ̀ bá wà, tẹ́ ẹ̀ ní sense of fashion, ẹ tọ̀ àwọn tó ní lọ. Irú sister mi báyìí, wọ́n ní sense of fashion. Ẹ tọ̀ wọ́n lọ, ẹ tẹ àtẹ̀jíṣẹ́ sọwọ́ sí wọn. You are a fashion designer.
Fashion designer. Ọlọ́run kàn gbógo fọlẹ̀ ni.
Definitely ẹ ti ní sense of fashion nìyẹn. Ẹ̀yin tẹ́ ń design aṣọ tí àwọn èèyàn ń wọ̀, ó yẹ jẹ́ n béèrè pé ṣé ẹ ti ń ṣe iṣẹ́ yìí fún àwọn èèyàn tí wọ́n ń patronize yín?
Èmi ò tí máa ṣe o, ara mi mo sì ń ṣe é fún, torí iṣẹ́ fashion need time.
Ó ní ìdásíkò.
Time gidi ni, kì í ṣe nǹkan tó, if really you want to be a designer, ẹ pé tailor yàtọ̀ sí designer.
Bẹ́ẹ̀ni.
Tailor ọ̀tọ̀ o. Designer ọ̀tọ̀.
Designer Ọ̀tọ̀.
If you want to be a designer, you need, ó lè wà lórí aṣọ kan for a whole week. Wàá máa kọ́ọ̀pù ẹ̀ pọ̀ ni, wàá máa mú orí ọ̀tọ̀, ọrùn ọ̀tọ̀, ẹ̀yìn ọ̀tọ̀, wájú ọ̀tọ̀.
Ẹ mọ̀ tó pọ̀ ni.
Bó ṣe ń gé fled máa yàtọ̀ sí bó ṣe máa gé tiwájú. Wàá máa join ẹ̀ papọ̀. Cutting, half cut máa yàtọ̀ sí full cut, bó ṣe máa cut ẹ̀ yàtọ̀. But tailor ẹ̀ pé tailor kan máa kì scissors bọ̀, á kàn join ẹ̀. Mélòó ni wọ́n máa fi join ẹ̀? Ìyẹn ò lè, ìyẹn ò lè. So mi ò iṣẹ́ orin gan tó gbagbá sùn lọ́yẹ́ fún mi kí tí wọ́n mo fẹ́ bẹ̀rẹ̀ sí máa gbà, but with God should permit us, k'Ọlọ́run fún wa lórí ọ̀fẹ́.
Ìyẹn tó nǹkan kò sí ìgbà.
I'm planning very soon we'll be having a warehouse.
Ẹ lè gba àwọn ọmọọṣẹ́ náà Tí wọ́n á máa ṣiṣẹ́, wọ́n á máa ṣe ready to wear.
That's what I want to. Tàbá tí wàá ṣí A tún máa padà wá sọ fún yín pé warehouse wa bí báyìí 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 ló wà.
Ó ti délẹ̀ o.
So ẹ lè máa order. For now, tẹ bá order, mo láwọn tó lè ṣe náà, but èmi ológo dídán kọ́ ló máa bá yín ṣe, mo máa gbé fún àwọn tó máa bá yín ṣe tó yẹ pé náà.
Wọ́n á ṣe dáadáa. Ẹ jẹ́ àti ẹ̀ padà sídìí ọ̀rọ̀ iṣẹ́ orin lọ́dọ̀ tiyín. Ṣé ẹ̀yin bẹ́ẹ̀ ṣe ń kọ àwọn orin, orin sì ti pọ̀ rẹ́rẹ́rẹ́rẹ́. A rí i pé àwọn ìmísí tó dáa tó dáa ń tọ̀ yín wá. Ẹ̀yin lẹ sì ń kọ àwọn orin yìí kalẹ̀ fúnra yín. Kí lẹ̀yin rí sí olórin? Torí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn máa sọ pé olórin ni mí, ṣùgbọ́n mi ò lè kọ orin, pé kí n compose orin, àfi kí àwọn kan bá mi kọ, kán wá fún èmi kí n kọ. Kí lẹ rí sí àárín yẹn?
Kọ́lọ́run ràn wá lọ́wọ́.
Àmín.
Ẹ mọ̀ pé ó ní there's a Bible verse that said that ó ní díẹ̀, ó ní ọ̀pọ̀ la pè, ṣùgbọ́n díẹ̀ La yàn.
Pè, bẹ́ẹ̀ ni. ńlá yàn.
So nǹkan tó ṣẹlẹ̀ láàrin iṣẹ́ orin wa yìí tèmi understand pọ̀ ṣẹlẹ̀ ni pé àwọn tí wọ́n fi iṣẹ́ yẹn rán kò pọ̀ tó àwọn tó ń ṣe.
Tó ń jẹ́ àwọn tó ń dà.
Mo máa sọ fún àwọn tó ń bá mi ṣiṣẹ́, which is my backup singers, wọ́n sọ fún mo ní sí lóòótọ́ calling wà, but ẹ̀bùn wà o.
Ah, ẹ̀bùn yapa.
Ìyẹn tó bá ní pé bá ń parọ́ pé oní calling, oní calling, tó bá múra dáadáa, orí call ló máa wà tí káàdì ẹ máa tán o.
Ee, Ọlọ́run dákun.
Orí call ló máa wà, káàdì ẹ máa tán o. Àwọn tó lẹ́bùn, wọn á máa jẹ oúnjẹ lọ o.
Káì káì.
Wọ́n á jẹ oúnjẹ náà abọ́ yẹn tán.
Wọ́n á tún fàtìwọ́ ẹlẹ́bùn gan mọ́.
Wàláì, wọ́n á jẹ oúnjẹ náà abọ́ yẹn tán.
Wọ́n á fàtìwọ́ ẹlẹ́bùn mọ́.
Orí call ló máa wà. So you yourself have to be, o ní láti sit up. Tó o bá mọ wọn ṣe ń compose, gbàdúrà sí Ọlọ́run. Tó bá gbàdúrà sí Ọlọ́run, Ọlọ́run kan báyìí ó wù mí, tó yẹ pé lóòótọ́ ọ̀nà rẹ ni ò pa pè é sí o, yóò tọ̀ ẹ́ wá. Then there's it's a very bí ọlọ́ pé bọ́lá ṣe fi fún wa ní oore ọ̀fẹ́ yẹn níwọ̀n bá tán fún wa ni mo ṣe máa wò pé kí ni ò le. It's not a very big tax. Kì í ṣe tax kan tó le o. Ọlọ́run ọba ń gbọ́, very very simple. But bí ọlá pé Ọlọ́run fi fi bò wá láṣìírí.
Fi rọ̀ yín lọ́rùn.
Torí mo máa sọ pé Ọlọ́run fi ìpè bò èmi láṣìírí ni. Mo mọ̀ ọ̀ràn tí mo ti jáde, mo mọ ibi tí mo ti ń bọ̀. So pé Ọlọ́run pè mí gan, ó fi bò mí láṣìírí ni. So bí Ọlọ́run dẹ̀ fi bò àwa láṣìírí ló fi dà pé bí kò lè. Mo sọ pé when you just speak a word, Kaftan TV lásán, Kaftan, Kaftan tẹlifíṣàn gbogbo àgbáyé ló jẹ́.
Òun ni. Ee, a ti kọrin kó síyè gbà, a sì ti sọ di chorus.
Mélòó ni? Kò lè.
Ó yá. Kaftan, yé Aha.
Kaftan tẹlifíṣàn gbogbo àgbáyé ló jẹ́.
Ẹ máa wò ó wìtìwìtì.
Ẹ̀hẹ́n, ẹ máa wò, ẹ máa tẹ̀, má gbé kúrò níbẹ̀. Kaftan gangan la ń fẹ́.
Kaftan gangan ló lè ṣe. Ẹ̀yà Kaftan, yé Kaftan tẹlifíṣàn
gbogbo àgbáyé ló jẹ́. Ẹ máa wò.
Ṣé wá ní ètò ìjíròrò òwúrọ̀ ìyẹn tún lè kú.
Níbẹ̀ Ẹ̀hẹ́n, ó tán àbí kò tán?
Ìyẹn tún dùn gan-an ni. Ẹ máa wò, ẹ máa wò gàjì.
Tàtọ̀wọ́lá aya ọ̀nà bàjọ́ o.
Yéé.
Ó gbé kalẹ̀, gbogbo olórin ló ń bẹ nílé.
Yes o, gbogbo eléré orí ìtàgé ńkọ́?
Ọ̀dọ̀ rẹ̀ ló wà.
Gbogbo fashion designer lórí ibi, Gbogbo photographer ńkọ́?
Ẹ máa pè é. Ẹ máa wá Kaftan.
Yéé.
Kaftan tẹlifíṣàn gbogbo àgbáyé ló jẹ́.
Ẹ́ Ẹ ṣe rí ibi tẹ́ ẹ ti ń rí àwọn ìmísí tó dáa tó dáa tó dáa. Elédùmarè yóò mọ bá mi bu omi rin.
Àmín.
Ẹ jẹ́ kí n béèrè báyìí pé kí lẹ ṣe máa ń rí àwọn ìmísí tó dáa tó dáa yìí náà?
Èmi kò yé mi, ó ju nǹkan tí èmi fún ara mi lè sọ níwájú ẹ̀rí ọ̀run bá ṣe jọjọ kó mo kàn wo cup yẹn ni.
Ẹ dẹ̀ rí Kaftan lẹ́rẹ̀.
Mo fi ẹni tó dá mi ṣẹlẹ́rìí pé mi ò compose orin kankan ẹlẹ́bìí láwọn tàjọ wá.
Ah.
Mo kàn ṣe wo bá ṣe sọ̀rọ̀ yẹn, mo dẹ̀ wo cup yẹn and it just drops to my mind pé bó ṣe kéré tó yẹn náà, you can use it, you just join something.
Àti Bẹ́ẹ̀ni.
Wọ́n kò àwọn ọ̀rọ̀ tó bá ti wà meaningful, tó bá ti mọ bó ṣe lè gbé sínú beat. Some of us, we don't know how to even put song inside beat. Wọ́n gbé prelude náà ló lè fi ṣe, máa fi ṣe lọ.
Máa fi ṣe nṣó. Bẹ́ẹ̀ ni, àwọn èèyàn ṣáà ń fi èèyàn náà jáwó, wọ́n sì fi ń ṣe international.
Yes, èyí tó bá rò ẹ́ lọ́rùn, O lè fi ṣe.
Lè fi ṣe, kò
Dídán kọ́ ni pé Fúnkẹ́ ṣe gbà gbù gbù gbà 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 kí wọ́n gbé dandan rárá o.
Èmi náà dẹ̀ fẹ́ ṣe gbà gbogbo.
Ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́rọ̀ o. Èmi lè bẹ́ báyìí lórí stage kí n máa fọ ẹsẹ̀ mi, máa kan gbárí mi. Ọ̀tọ̀ọ̀tọ̀ ní o. Orí ọ̀fẹ́ tó ń fún wa yàtọ̀ síra wọn.
Ẹ bá ń gba àwọn ọmọ olórin ní àmọ̀ràn kan ní àdúgbò ibi tẹ́ dé yẹn. Ìpè torí Fúnkẹ́ ṣe gbà gbogbogbò, Fúnkẹ́ wọ designer, èmi náà máa wọ designer. Fúnkẹ́ ti release àwo orin mẹ́rin láàárín ọdún 5, èmi náà fẹ́ release mẹ́fà. Ẹ bá ń gbà wọ́n ní àmọ̀ràn kan láàárín yẹn.
Ah, wọ́n lọ fọrùn rọ́ o.
Àfọ̀rùn kan fáànù.
Wọ́n lọ fọrùn rọ́ o. Ẹ gbọ́n nǹkan tí ìwé mọ́ sọ ni. Ó ní Jacob mo fẹ́ràn, Esau mo kórìíra. Ẹ jọ, ìṣẹ̀wọ̀n ní Esau ṣẹ̀ ọmọ inú oyún?
Kò sí, kò ṣe.
There's somebody that told me something. Ó ní Ọlọ́run wa pé ó like àwa kan jù àwa kan lọ. That is
Kò sí rọ́ńbẹ́, kò ṣe pàṣẹ.
So wọ́n lọ fọrùn rọ́. Mo ṣe wà yìí, mi ò ṣe competition.
Bá ṣe dáyé nù.
Mi ò ṣe competition o. Tẹ́ bá pè mí fún competition, máa fuck up.
Bẹ́ẹ̀ ni.
Máa disappoint yín. When you invited me and you want me to come and do competition, just expect disappointment because mi ò ń compete pẹ̀lú anybody. Èmi àtàwọn èèyàn mi ti lè kúrò nílé ká ní nǹkan báyìí báyìí la fẹ́ ṣe, ibi tá ń lọ.
Fẹ́ ṣe O.
Mo lè bọ́ọ̀lẹ̀ nu mọ́tò kájọ agree bẹ́ẹ̀. Tí n bá dórí stage, má ti lè gba mic, nǹkan tó máa ní kí n ṣe, mo máa ṣe. Àti jàjàjà ó dẹ̀ tí wàá mọ́ wọn lára. Because I don't do competition. Àwọn míì máa ń expect pé tá a bá pàdé àwọn olórin tó pọ̀, ah, màmá, ó yẹ kẹ́ dábí irú. But tó fún mi ní oore ọ̀fẹ́ pé kí n dàbí irú.
Kẹ́ dàbí irú.
Tí mi ṣe Sunday Dagboru.
Owó tí ẹ làbọ̀rọ̀ wá máa dàbí irú.
Tí mi ṣe ìdààmú àdúgbò tẹ́ni kí wá dàbí irú.
Ó sú mi. Èwo làbọ̀rọ̀ dàbí irú.
So you don't need to copy anybody. Just be yourself. Ọjọ́ kan ń bọ̀. Bó ṣe just be yourself yẹn tó ṣáà wà lórí lane yẹn, o compete pẹ̀lú anybody, o claim pé o mọ̀ ọ́ ṣe jù yàn kan lọ, o bá wọn sọ pé mi mo lè kọ́ jù, èmi mo mọ̀ ọ́ kọ́ jù, èmi lóhùn mi ló dùn jù, èmi mo mọ̀yàn jù, èmi mo ní connection jù. Ọjọ́ kan ń bọ̀, ọjọ́ kan ń bọ̀, ìwé ìrántí máa kàn ẹ́ o.
Bẹ́ẹ̀ ni.
Ọkọ̀ máa wà níbì kan, nonsense tó máa ń ṣe yẹn. Bákan máa ní kò tí mo ti rí olórin ẹgbẹ́ mi tó sọ fún mi pé tó sọ fún àwọn èèyàn pé kó má pè mí sórin rí, pé máa bà program church wọn jẹ́.
Kí ló dé?
Yes, I'm saying it, I'm saying it on air.
Ó sì mọ tinú ẹ.
Mo ń sọ lórí afẹ́fẹ́ báyìí, tó dídì bá pásítọ̀ yẹn pé ẹ má pè wọ́n sí church yín o, wọ́n máa bà church yín jẹ́, wọ́n máa bà program yín jẹ́.
Nípa ìlara ẹ̀ náà.
Èmi mi ò, I don't mind bí abẹ́ Ọlọ́run ṣe kàn ṣe, Ọlọ́run ló ń gbé mi rìnrìn àjò.
Bẹ́ẹ̀ ni, bó ṣe dá nìyẹn.
Ṣe pé èèyàn tó máa ń gbé ìrìn àjò yàtọ̀ sí èèyàn tó ń rìnrìn àjò fún ara rẹ̀.
Fúnra rẹ̀.
Mo lọ decide kí n ṣe online lẹ́ẹ̀mẹ́ta lóṣù, kí n lè tún lọ wẹ́lọ fóṣù 6, kí n má padà wá mọ́. Bẹ́ẹ̀ ni tó ń gbé mi rìnrìn àjò ṣe direct mi mo ṣe ń ṣe yẹn. Ẹ lè rí mi lórí social media lójoojúmọ́ lójoojúmọ́, ẹ lè tún lè má rí mi mọ́, kò sí nǹkan tó ṣe mí.
Bẹ́ẹ̀ ni.
Bí lógo yìí.
Kò sì túmọ̀ sí pé èèyàn ò jáde lọ ṣiṣẹ́ ìránṣẹ́ kiri.
Èèyàn kan sọ fún mi, ó ní à pé mo ṣe wáyé pé ṣé mo máa ń jáde lọ ṣiṣẹ́ mọ́.
Ah, ah.
Èyí tọ́lọ́run bá fún mi lórí ọ̀fẹ́ tó bá pè mí lọ ṣe, tí bá débẹ̀, ìwọ̀nba tó bá ní kí n ṣe náà, tẹ́mi mo bá ràn mí lọ́wọ́ ṣe náà ni màá ṣe.
Láti ṣe, màá ṣe. Màá ṣe.
Ìbá wù yín kẹ́ wá pè mí níjọ́ kejì o pé kí n padà wá o, ìbá sì wí kẹ́ náà like mo ṣe kọ́ o. I don't copy
Ìwọ̀nba èèyàn tí Ọlọ́run rán yín sí ń bẹ̀ yẹn, ẹ ti jíṣẹ́ fún wọn.
So my message to people that are watching me at home, ẹ̀yin tẹ́ ń wò mí létẹ̀ wà nírú shoe mi, ẹ gbéra yín sí apá Elédùmarè. Iwájú ló wà ẹ̀ mọ̀, ẹ̀yìn ló wà ẹ̀ mọ̀, ibo lójú Ọlọ́run wà? Àwọn kan ní mo ń wojú Ọlọ́run fún àánú, bó ló mọ̀ pé ojú ẹ̀ wà?
Bó ló mọ̀? Bóyá pàpọ̀ ẹ̀ ni.
Àmọ́ bí tó kọjú sí ẹ ní mo wà níwájú Olúwa.
Bóyá ilẹ̀ gan ló wà.
Ṣé mo bí ẹ̀yìn ẹ̀ ló kọ, bí ẹ̀yìn ló kọ sí ẹni? Gbéra ẹ, just make sure pé o wá gbogbo ọ̀nà kó gbéra ẹ, kó gbéra ẹ séjìká ẹ. Tó bá yí sọ́tún, ó ti wà lọ́dọ̀ ẹ̀ nìyẹn. Tó bá yí sósì, ó ti wà lọ́dọ̀ ẹ̀ nìyẹn.
Bẹ́ẹ̀ ni.
Ìbàjẹ́ wájú ló kọ, wàhálà ọ̀dọ̀ ẹ̀ ló wà. Just let him keep on pushing you. Ọjọ́ kan, ọjọ́ kan, wàá já sí gbangba, wàá débi tó yẹ pé wàá ti ríyàn tó yẹ pé arán sí ọ.
Á dòdìdì.
Fún gbogbo èèyàn pátápátá ló ní wòlíì tiẹ̀, ló dẹ̀ lálàánú tiẹ̀ láyé. Ìjọ tá ti dẹ́ ẹ báyìí, ìjọ yẹn láti dáyàn tó máa gbé ẹ dìde láyé.
Láti dá
Ìrìn àjò ló wá kù, bẹ́ẹ̀ ṣe máa rìn tẹ́ máa fi pàdé ara yín nìkan ló kù.
ṣe máa pàdé.
Ìyẹn wàá máa fi sínú àdúrà. Ọjọ́ tẹ́ máa pàdé yẹn ló mọ̀. They may say you are singing nonsense, and to some people you are singing sense.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, kò sí rọ́ńbẹ́ ẹ̀
Ohun ẹ lè má dùn bá ṣe ń kọ́ ní ìsàtìmọ́ láwọn tó máa ní ohun ẹ ti tiny jù, I don't like her voice, it's too tiny.
Kí ló tiẹ̀ ń kọ?
Some people máa ní ohun ẹ ò balance, some people máa ní note tó mú yàn correct, but some people wọ́n ṣe wà yẹn, wọ́n ní, "Ah, I just love, I mean, I wish to see this lady."
Wọ́n ti fọ́ fún wa ni.
Báyé ṣe rí nìyẹn.
Bẹ́ẹ̀ ni.
Ohun tó wu Táyé Àwọn Yorùbá dẹ̀ máa pa lówe, wọ́n ní èyí ò wù mí làjẹ́ pawọ́pọ̀ fóbìnrin kan
kò wù Kẹ́hìndé. Ó ní ò jẹ́ kí ọkùnrin méjì pa ọ́ pọ̀ fóbìnrin kan.
So just fi gbogbo yẹn lẹ̀ pé bí èèyàn kan ń ṣe kinní kan, yẹn kan lè dórí stage kó bẹ́ gìlàgìlàgìlà.
Èyí tó wù mí tí ò wù Lórí kankan ayé.
Ìbáwù kó ròdì sínú pátẹ́ fílẹ̀, Bó ṣe rọ̀ ọ́ lọ́rùn ló ṣe ṣe yẹn.
Bẹ́ẹ̀ ló ṣe ṣe o.
Tó bá dé rẹ̀ pé kò máa yíra ni, kò máa sun rárá.
Tó bá sì jẹ́ pé bí bàbá Adébóyè lẹ ṣe fẹ́ ṣe.
Ọlọ́run.
Praise the Lord, everybody.
Ṣé ta ni ògbúrò bàbá yìí ní gbogbo àgbáyé?
Kò sí.
Kì í ṣe àfagídí ṣe.
Bẹ́ẹ̀ni.
It's not show off. Just be yourself.
Just be yourself.
Do your best
and leave the rest. Ẹ ṣeun, àlejò mi. Ah, ó ga, ó dàbí kí àlejò mi kájọ máa sọ̀rọ̀ yìí lọ síwájú àti síwájú sí, torí èmi máa ń fẹ́ ká máa ṣíra wa létí lọ́pọ̀lọpọ̀ ìgbà. Sister mi, àwo orin tẹ́ni ẹ fẹ́ kó jáde ní May 15 yìí, àwọn wo lẹ́jọ́ fẹ́ kópa ń bẹ̀, lẹ́jọ́ fẹ́ ṣe é?
Okay, ní on 15 yẹn, Mega 99, that is Abel Ọmọdòsùnmú. Mega 99, wọ́n máa wà ń bẹ̀. Tósìn bí máa wà ń bẹ̀. Ẹ̀gbọ́n mi, Bọ̀dá Ṣẹ́gun Adéjára
Ajídára.
Wọ́n máa wà ń bẹ̀. Àdùkẹ́ Gold máa wà ń bẹ̀. Elijah Daniel, wọ́n máa wà ń bẹ̀. Táíwò Òjòdú máa wà ń bẹ̀. Àwọn èèyàn tó pọ̀.
Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Èmi gan wà bẹ́ẹ̀, wọ́n rántí o.
Wọ́n
Wọ́n rántí dákọ̀ mi, ṣùgbọ́n ń wà bẹ́ẹ̀.
Kaftan TV gan máa wà ńbẹ̀.
Gbogbo ibi tí wọ́n bá ti ń ṣe tó dáa àti èmi ó wà bẹ́ẹ̀.
Ẹ ti máa rí Àjọlá. Lágbára Ọlọ́run.
Ẹ̀rí mi bẹ́ẹ̀, gbogbo Kaftan TV lẹ́rìí bẹ́ẹ̀, gbogbo tẹlifíṣàn àgbáyé, gbogbo wọn náà lẹ́ẹ̀bà bẹ́ẹ̀. Mo ti ṣe ìpolówó ọjà tí sister mi ò san owó fún, ṣùgbọ́n Ah, tiwa nìyí, tiwa nìyí.
Èmi náà ti kọrin fún Kaftan náà.
Ẹ Ọlọ́run á ṣe ẹ kó ṣe ṣe. Ẹ ti kọ lára orin àwọ̀ ẹlẹ́ẹ̀kejì yẹn, ẹ ti kọ̀ kan bẹ̀, Ayé Mi Dára yẹn, àbí? Ẹ ṣì máa ronú sí ẹyọ kan náà tẹ ṣì máa fi dágbére fún wa nínú Àánú. Kí lẹ pé àwo àkọlé àánú?
Àánú.
Àkọlé àwo orin yẹn, àkọlé àwo orin.
Àánú Yóò Sọ̀rọ̀.
Àánú Yóò Sọ̀rọ̀ yẹn, nínú Àánú Yóò Sọ̀rọ̀ yẹn. Ẹ máa ronú.
Inú ẹ̀ náà mo ti kọ Olúwa Dára.
Ẹ̀hún náà mo ń sọ, mo ní ẹ ti kọ ẹyọ kan lẹ́ẹ̀kan, ẹ wá máa ronú sí kan sí tẹ máa fi dágbére fún wa pátápátá lórí ètò lè, nítorí àsìkò wa ti sáré. Ẹ jẹ́ ń ṣe bẹ́ẹ̀, àwọn aráalé wọ́n sì fẹ́ pè yín, wọ́n sì fẹ́ bá yín sọ̀rọ̀ kan tàbí méjì. Ẹ bá mi sọ àwọn social media ọ̀sìn yín, ibi táwọn aráalé ti lè rí yín, Facebook o, Instagram o, YouTube, tán lè ti tẹ àtẹ̀jíṣẹ́ ṣọwọ́ sí yín.
Facebook page mi, Olúfúnkẹ́ Adéjìmí Ológòdídán. Then my IG is I am Ológòdídán.
I am Ológòdídán.
Twitter, I am Ológòdídán. My YouTube.
TikTok, I am Ológòdídán. àbí?
Yeah, TikTok too. Yes, TikTok. I am YouTube, Olúfúnkẹ́ Adéjìmí Ológòdídán.
YouTube. Gbogbo bí tí ẹ máa ti bá àlejò tèmi pàdé, òun náà ni wọ́n ti ṣàlàyé fún yín lórí ètò lẹ́ni. Mi ò tún gbọ́dọ̀ tó ṣẹ̀ máa kó kinní lọ sẹ́yìn, nítorí pé wọ́n ti sọ èyí tó pọ̀ nínú ọ̀rọ̀ lẹ́ni. Wọ́n ti ṣí wa létí lọ́pọ̀lọpọ̀, wọ́n ti dá wa lẹ́kọ̀ọ́, wọ́n ti gbà wá nímọ̀ràn. Sister mi, ẹ ṣé gan ni. Ọlọ́run á túbọ̀ máa ràn yín lọ́wọ́ síwájú àti síwájú sí i. Gbogbo ibi tó dáa tó dáa tẹ́ ẹ ní lọ́kàn tẹ́ fẹ́ dé náà ni Elédùmarè máa yọ̀ǹda fún yín láti débẹ̀. Bẹ́ẹ̀ ṣe ń ronú sí orin ẹyọ kan tó kù tẹ́ fẹ́ fi dágbére fún wa, ẹ jẹ́ kẹ́mi náà máa fi lè dágbére lórí ètò lẹ́ni. Ẹ̀ oníyanṣẹ́ ọlọ́kà ṣe gbogbo yín tẹ́ dúró tá a jọ ṣe tèmi, gbogbo yín náà ni mo ń kí pé ẹ ṣeun gan ni, ẹ kún fọmọnìyàn ṣe. Orúkọ tèmi ò tí ì yí padà, Ọlá Ọ̀nàbàjọ ni mò ń jẹ́, Ayálúwa ṣeun ńlá fún mi, Aláṣàkẹ́ tì yín gangan tí ò kọ́ mọ̀. Tẹ́ bá ní ọ̀rọ̀ kan tàbí méjì tẹ́ fẹ́ bá èmi náà sọ, ẹ tó gba àwọn àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ @Ọ̀nàbàjọ Ọláwálé, Ọ̀nàbàjọ Ọláwálé, gbogbo social media handles mi pátápátá. Tó bá jórí Kaftan Television Yorùbá lẹ ti fẹ́ bá wa sọ̀rọ̀, @KaftanTV Yorùbá, gbogbo òrùngbà yín náà ni màá rí tí mo sì máa fún yín ní èsì tó dára. Kó tó wá di pé màá sọ pé àtayọ̀ náà lápàdé, ó yá sister mi, ẹgbẹ́ ńlẹ̀ ká fi dágbére fáwọn aráalé.
Ológo dídán ni mò ń jẹ́ o, ológo dídán ni mò ń jẹ́. Ológo dídán ni mò ń jẹ́ o, ológo dídán ni mò ń jẹ́. Sister Ọlá, ayé mi kún fún ògo, iṣẹ́ mi kún fún ògo, ilé mi kún fún ògo, ológo dídán ni mò ń jẹ́. Kí lẹ́yìn náà ń jẹ́?
Ọlá ni mò ń jẹ́, ọlá ni mò ń jẹ́. Ayé mi kún fún ọlá, iṣẹ́ mi kún fún ọlá.
Bẹ́ẹ̀ni o.
Gbogbo ayé mi fún ọlá ni o, ọlá ni mò ń jẹ́. Ó jẹ́ ẹjẹ́ tí wọ́n sọ̀rọ̀ ara lé pé ó di ìgbà kan náà.
Ẹ ṣé gan.
Bye bye.
Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Èèkàn pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented, tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Àkọ́tún ètò ìjíròrò Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan